Òun náà ni àwọn tí ìṣòro ayé ń dà wọ́n láàmú, tó jẹ́ wípé tẹ́ ẹ bá ti rí nǹkan kan àbẹ́ bá ti gbọ́ nǹkan kan, dandan ni fún yín kó tó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ pè èèyàn sí, bóyá kẹ́ ẹ rí èèyàn kẹ́ ẹ jọ sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ bá rí ẹ ní gbogbo àwọn handles ẹ̀ kíní ẹ̀ lọ́wọ́ ní social media handles ẹ̀, kẹ́ ẹ message ẹ̀, ẹ sálẹ̀ nǹkan tẹ́ èèyàn ṣá mọ̀mọ́ èèyàn. Àfi dandan lá kẹ́ ẹ wá jẹ́ pé orí social media, béèyàn bá ní ọ̀rọ̀ ìmọ̀ràn tí èèyàn fẹ́ gbà yàn, mi ìṣẹ̀ṣẹ̀ máa ń sọ̀rọ̀ yìí, tó bá fẹ́ gbà, tó jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ gbà yàn nímọ̀ràn sí, ọ̀rọ̀ tó dáa ni, ọ̀rọ̀ tó níye lórí ni, kò sì dédé dá kó wá sórí social media pé ló ti wá máa ránṣẹ́ sí i. Kí ló dé tá a fẹ́ sọ ayé ara wa di àwọn ará ibì kan? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà dẹ̀rí tẹ̀ ń ṣe ogun tẹ̀ ń ṣe, ayé yín ò better, ẹ̀ mójútó rú tí ń ṣe nínú ayé. Arítẹnimọ̀ wí lọ́pọ̀ jù nínú yín, afàyàpá àti jàràn bó tiẹ̀ mọ́lẹ̀. Kí ni ń dààmú agbárí yín tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá rí nǹkan kan tó strange lára èèyàn tàbí níṣe èèyàn àbí nínú ìwà èèyàn, tẹ́ ẹ lè pè èèyàn lábẹ́nú, kẹ́ ẹ pè èèyàn sákìyèsí, tó fi jẹ́ pé orí social media, ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan ń bẹ bẹ́ẹ̀ ekí máa ń bẹ ń bi kéèyàn fẹ́ parí ìjà. Tó o bá pè èèyàn pé a fẹ́ gbé a fẹ́ gbà wo ni, o lè má rí ìjà náà parí, àfi kó o pè wọ́n lọ́kọ̀ọ̀kan kó o bá wọn yanjú ẹ̀. Kí ni wàá ń dààmú ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹyọ kan òun náà lẹ́wàá máa rán bíi gba kinní kan? Kí ló dé? Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí sì ń ṣe náà, ayé yín náà better. Kí wàá máa sọ fún yẹn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, bóun ló sì jẹ́, bóun ló sì gbà wo nǹkan kan, ó ṣà ó pè yẹn ṣàkíyèsí tó bá rí pé ó bá rí nǹkan kan tó bá yàtọ̀ lára ara èèyàn tàbí nínú ìṣesí èèyàn. Kí ni tí ń dààmú yín? Ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́ ẹ bá lọ jáwọ́ náà, ẹ ọ́ ní tá a ti ń sọ yìí náà, eye service ọ̀pọ̀lọpọ̀ náà, ọ̀tẹ̀ náà lẹ́ fi ń ṣe tẹ̀sí. Kẹ́ ẹ máa wá nǹkan tí yóò fi máa tí ó máa di wípé ẹ ṣáfẹ́ bring ẹnìkan down àbí nǹkan kan ni, irọ́ lẹ sì pa. Ayé tí ní ó padà bàjẹ́. Àníyàn ó síwájú gbogbo, àníyàn ni máa ń ba sí èèyàn jẹ́ o. Gbogbo táníyàn rẹ dúdú, bó sì máa ń mí ẹsẹ̀ máa ń sọ, táníyàn rẹ dúdú, lọ kíyèsára, yóò ayé rẹ ó bàjẹ́, yóò tún bàjẹ́ dórí ọmọ. Owó tó wá tó tí ń dùn mí ni pé ọmọ tó tún kó bá. Kí ló tó jẹ́ pé n tá a bá rí àlè pè èèyàn ṣàkíyèsí àìlè, kí ló dé tó jẹ́ pé àforí social media? Bẹ́ẹ̀ ni ẹbí ẹlòmíín náà bá ní òun rí na òun sì nágbáyà bí nǹkan ní ìsìn, orí social media ní ọ̀lọ́. Gbogbo owó tó gbogbo àṣewẹ́ afẹ́ kìnnìkan kan báyìí orí social media, kí ló tó lè sọ fẹ́ni tó súnmọ́ ẹni náà, tàbí kó wá nọ́mbà ẹni náà kàn, kó o mọ̀ bó ṣe rí, bó ṣe get ẹ̀, tó fi já pé orí social media ni? Kí ló ṣe orí yín tó fi jẹ́ pé ẹ fẹ́ ní làákàyè? Làákàyè jìnnà sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe báwọn. Gbogbo yín láti máa ń bẹ lára yín náà, ẹ̀yà ayé tí yín náà gbádùn. Camouflage náà lẹ́yìn tẹ́ ẹ kàn ń fìtá borí ìkọ̀kọ̀ ni. Ẹ lọ jáwọ́ káyé lè wà nítumọ̀. Ẹ má lo fake life mọ́. Oríyọmí ti kú, ó ti lọ́n tiẹ̀ o, kúrò láyé. Kò sẹ́ni kankan tó lè bring Oríyọmí down. Ọlọ́run ní ránṣẹ́, òjíṣẹ́ tọ́lọ́run rán nù, yóò dẹ̀ rí iṣẹ́ náà jẹ́ dógóńgó pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ rí ẹ wí, òun orí ẹ rò pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àlá. Ọba tó ránṣẹ́ yóò kún lọ́wọ́ tí ó forí iṣẹ́ náà jẹ́. Gbogbo àwọn ẹni tọ́lọ́run bá ti ránṣẹ́, Ọlọ́run fi wọ́n lẹ̀ o. Yóò máa fì lògbò gbàgbà lágbà bí ẹni pé yóò ṣubú, wàláì kò ní dànù, kò lè dànù rárá àti rárá, torí pé kíni? Ọlọ́run ló rán wọn ṣẹ́. Ọlọ́run tó rán wọn ní ó wá máa guide ayé wọn tí ò ní jẹ́ kí ọwọ́ ọ̀tá kó bá wọn. Àbẹ́lọ́run, ọwọ́ ọ̀tá má jẹ́ ó bá Oríyọmí, má jẹ́ tí ọ̀tá má jẹ́ ó ṣẹ lórí Oríyọmí, ìtì ọ̀tá má jẹ́ ó ṣẹ lórí Oríyọmí. Ọlọ́run dákun, má jẹ́ wá Oríyọmí tí o, káwọn ọ̀tá má sọ wípé kọ̀ wá tán bí, kọ̀ wá tán bí. Ẹ tún wo gbogbo nǹkan tí wọ́n sọ lánàá, ìwọ náà wò ó. Kì í ṣe pé Oríyọmí lówó lọ́wọ́, àánú ní ń bẹ lọ́kàn ẹ̀, àánú ní ń bẹ lójú ẹ̀, àánú ní ń bẹ ní gbogbo ara rẹ̀. Ẹni tó lọ ń fa àánú dání. Wọn náà wò mọ 5,000 ní ìsìn báyìí tí ó tún tó òun náà tún rí bí ṣe ń lọ. Gbogbo owó tó jẹ́ wípé òun wò wípé ẹ Oríyọmí wò, ìwọ dúró bẹ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ náà sì rí kò sí ìfura ni ayé ń padà ń ta o, tí ń ṣe nǹkan àròrí tọ́lọ́run ṣe fún Oríyọmí o. Ọmọ 5,000 ní ìsìn ló tún ti fún ní scholarship báyìí o, tó tún bọ̀ ọmọ 5,000.
Júwe ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ká gbọ́ tí èso olóṣèlú. Olóṣèlú gan ṣé wọ́n rí ṣe? Júwe ẹni tí ń ṣe. Kó o júwe ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ 5,000. Lẹ́yìn ìgbà tó wá rèé tó ń woṣẹ́ àwọn ọmọ tí wọ́n tún ní ká tó wọ àwọn ọmọ tí wọ́n tó kéde ní ìsìn báyìí tí wọ́n ó tún kọ́ṣẹ́. Oríyọmí ní ó ra irinṣẹ́ fún wọn. Oríyọmí ní ó kọ́ wọn ṣẹ́ iṣẹ́. Ìwọ tó bá iṣẹ́ sobàtà ní, iṣẹ́ télọ̀ ní, POP ní, bricklayer ní, gbogbo àwọn yẹn wọn náà wọ ẹni tí ń ṣe àlọ́ lòun fẹ́ kí, ah, subhanallah, kí irú ẹni bẹ́ẹ̀ wá sọ wípé ó fẹ́ káyé irú ẹni bẹ́ẹ̀ ó bàjẹ́, wàhálà ayé tiẹ̀ ni ó máa bàjẹ́, torí pé gbogbo àwọn tí ń ṣoore fún àtàwọn tí ó tún ṣoore fún tó yẹ pé kèé dọ́dọ̀ wọn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀dá wọn ti mọ̀ pé yọ́ kà àwọn eléyìí, wọ́n máa fi ọ náà ṣépè ní. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tí ẹ ti ń ṣe báyìí náà sì rèé o, ẹ ti jẹ́nu epo rẹ̀, ẹ ti jẹ́nu ata rẹ̀ rí o. Tẹ́ ẹ wá ń ṣe, tẹ́ ẹ wá ń tẹ́ jẹ́ òbílẹ̀jẹ́ èèyàn o, ayé yín ó padà bàjẹ́ tán yányán ni. Ẹ̀yin tẹ́ ń bá wọn jẹ́, tẹ́ ń bàjẹ́, yóò padà bàjẹ́ fún finally. Táyọ̀ àwọn pé, ah, kí ló wá ṣe lágbájá báyìí táyé ẹ̀ wá fi wá rí báyìí. Oríyọmí ò ṣe é bínú sí torí pé ilé tọ́lọ́run kọ́ ni. Oríyọmí ò tí ì bìwó torí pé ilé tọ́lọ́run kọ́ ni, ẹni tọ́lọ́run ránṣẹ́ ni. Ìwọ gbọ́ pé èèyàn bá Ọlọ́run ọba jà kó wìn ní ẹni, ah, ta ló dá o? Níbo tí ń bọ̀ tó lókun lọ́rùn? Ọlọ́run ọba kọjá bẹ́ẹ̀. Ah, ya dhal jalali wal ikram. Ọlọ́run ọba lóríyọmí bá díìlì oníránṣẹ́, òun náà ní sì ń fi orí ibà rẹ̀ ní sì ń fi fún kí èèyàn kó sọ pé àwọn ọmọ òun ọkọ wọn ń ṣe bricklayer ni, carpenter ni, POP ni, tailor ni, sobàtà ni. Tó bá ti wá kọ́ wọn tán náà, òun náà ni ó tún ṣe freedom fún wọn, yóò tún wá ra irinṣẹ́ fún wọn. Imagine, subhanallah. Sọ mọ̀ pé ẹni tí bá ń sọ pé kó sì ọ̀tán ńlẹ̀, òsì ò lè dọ́dọ̀ ọrú ẹni bẹ́ẹ̀ láìláì. Ó mọ̀ pé ó fẹ́ pa òsì run ni. Wo ọ̀nà tó wo slope tó wá fẹ́ gbégbà, ó fẹ́ pa òsì run ni. Yọ ẹni tí ó kọ́ṣẹ́ bíríkìlà, tí ó kọ́ṣẹ́ bábà, tí ìwọ náà wò tí ẹni bá kọ́ yẹn tó jẹ́ wípé ó tún wá sọ fún wa débi wípé tí wọ́n náà tiẹ̀ ti wo fídíò náà, kì í ṣe kọ̀dọ̀kọ̀ ṣẹ̀ṣẹ̀ ní àtúnwí àtúnwí máa ń bẹ̀ mọ́ pé tó bí wọ́n bá fẹ́ nídìí ẹnìkan báyà POP ni láti Nàìjíríà látọ̀dọ̀ rẹ̀, àwọn tá a kọ́ sẹ́wọ̀n torí pé abẹ́rẹ́ tó lókun dì ní wọ́n, àwọn láàpè, àwọn láàpè, torí wípé ọ̀pọ̀lọpọ̀ báyìí ní ìsìn báyìí ó ṣàfẹ́ kí ìgbésí ayé kó dẹrùn, kò tí ì mọ àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ tiwọn gangan o ní orphanage home wọn gan táwọn gan tọ́jú lọ́mọ bíi 10,000, bíi 11, bíi jù bẹ́ẹ̀ gan lọ gan àti ní ìtọ́wọ́ sísàn nù wọn tí sì ń dáhùn wọn náà wò. Oríyọmí kan náà ni Ọlọ́run ní kún lọ́wọ́. Júwe ẹ̀mí a máa ń sọ fún wọn pé júwe ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ṣé lásán ló rò pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tẹ̀ ẹ́ lé bá ní torí pé ń ṣàánú ni. Tí ọba tí ìwà kàn wọ kò ní ìdí kọ́ ọmọ ìsọkúsọ. Ọba tó láyé gan ètò ní fi ń tọ́lé ayé. Tí ọba kàn ọ́, ó lágbára kó ṣe fún gbogbo, ó ṣoore fún gbogbo ayé lẹ́ẹ̀kan náà, àmọ́ Ọlọ́run ò ní ṣe é torọ́kọ́ ọmọ àwọ̀ ẹ̀dá tó dá. Ọlọ́run ò ní ṣe ọmọ àwọ̀ ẹ̀dá tó dá. Kí ló wá dé tó fi jẹ́ pé mi àti ẹ̀ á fẹ́ wá mọ ẹni tí Ọlọ́run bá ti wá gbéga, á wà máa fẹ́ kó ṣubú? Gbogbo owó tó ń ṣe bẹ́ẹ̀ lọ kúrò ń bẹ́ ní tí ọ̀dà ni. Ọkàn rò pé ayé rẹ̀ dáa ni, wàhálà ayé rẹ̀ ọ̀dà lọ́rọ̀ ẹnu gan, ayé rẹ̀ ọ̀dà. Gbogbo ẹni tí ń ṣerú nǹkan báyìí, ẹni tí jẹ́ pé yọ ọba fẹ́ ṣoore fún yàn, àbádì ní ó ṣoore ní ọkàn báyìí, tẹ́ni tí ó ṣoore fún tí ò ní mọ̀ wọn náà wò ó. Gbogbo àwọn tó ti ṣoore fún sẹ́yìn, tí ó kàn gbé wọn lẹ́yìn, ó yẹ ẹja lọ́wọ́ tí ó kọ́lé fún yàn, ẹni tí ó ra mọ́tò fún, ẹni tí ó ràn ní hajj. Wọn náà wọ́n oríṣiríṣi a ní ojú ẹni tí ń ṣe bẹ́ẹ̀ kí èèyàn tún wá wo kó tún wá gbọ́ tuntun tuntun tó tún wá ṣẹ̀ṣẹ̀ sí ìtànà tó gbọ́ ìfrẹ́ṣì ọmọ 5,000. Ah, kò kéré o, kò kéré o. Ah, mo dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ yín ọ̀gá wa. Ọlọ́run ọba ò ní jọ́ tán dì yín, kò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní dẹni yẹ̀yẹ́ láwùjọ, ẹ ní dẹni ẹ̀sín láwùjọ. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín lóore, ah, Ọlọ́run ò ní gbà kúrò lọ́wọ́ yín. Èyí tọ́lọ́run ń ṣe fún yín tẹ́ ẹ tí ò tíì ṣe fún yín, Ọlọ́run ọba ní fi lé yín lọ́wọ́ láṣẹ Ọlọ́run ọba àlá.
Ẹ̀ ní wá, ẹ̀ ní wówó tì, ẹ̀ ní dẹni àná láwùjọ láṣẹ Ọlọ́run. Bọ́tà sì fẹ́ kẹ́ ẹ wà, ẹ̀ ní wà bẹ́ẹ̀. Ọlọ́run ọba yóò jẹ́ ọmọ dáa fún yín ni láṣẹ Ọlọ́run ọba àlá. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lóore, Ọlọ́run ọba aláàánú jùlọ yóò máa bá ní tẹ̀ yín lọ́wọ́. Èyí tẹ́ ẹ fẹ́, ẹ̀ ní gbàǹkádàrà. Wala hayyul qayyum, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tẹ́ ń ṣe lóore yìí, inú wa ń dùn o. Ọlọ́run ọba aláàánú jùlọ, ìwọ tí ọba tí kàn yóò padà kàn wọ́n náà ní sáṣe sùúrù, kó o máa bẹ lọ́wọ́ ẹ̀mí gígùn fún Oríyọmí, kó sì máa bẹ lọ́wọ́ ẹ̀mí gígùn fún wọn náà, kí kọ́ mọ́ jẹ́ pé ńgbà tó rè mí bá dé, ẹ̀yìn mi ni ó ti dé sí, èmi ni kí n fọwọ́ mi gbóore mi. Bí àṣà àyà wa kan ní wọn ní àwọn mọ̀ pé Ọlọ́run rán Oríyọmí sáwọn náà, àsìkò ni ò tí ì tó, àwọn mọ̀ pé yóò sì jíṣẹ́ fáwọn náà. Ẹ máa ẹni ẹ wà níyàn, wọ́n sì ń ṣàdúrà fún un ni pé Ọlọ́run ò bá ń lọ́ra ẹ̀mí ẹ̀ dìgbà tí ó jíṣẹ́ fún mi, jùgbà náà lọ, àtẹ̀mí tèmi náà dìgbà tí ń rí oore náà gbà. Àdúrà ní ìjà máa ṣe fẹ́ni tí ń ṣe báyìí, ẹni tí ń ṣe irú nǹkan báyìí, wàláhì àdúrà ló tọ́ sí, torí pé àwọn tó yẹ wọn ó ṣe gan-an wọn ò sí. Òun tó wọn wá sí bí òṣèlú tí ò ṣòṣèlú, òun ní ń ṣiṣẹ́ yìí la fi ń bẹ lọ́hùn kọ́lọ́hún dákun kó má ti Oríyọmí ṣubú, torí kò ní í tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá lọ́rùn, wọ́n máa wá ṣubú rẹ̀ ni. Ẹni tọ́lọ́run sì ti gbéga ni tẹ́ ẹ ní kó ṣubú, yọ bí ó ṣe wá ṣubú, yọ wá ṣojú ọwà, yóò ṣojú Ọlọ́run. Sẹ̀ǹpẹ́ yìí lẹ́ẹ̀ máa kàgbákò, ẹ̀yin laburú sì máa ṣe. Ọlọ́run ọba aláàánú jùlọ, Ọlọ́run ò ní já burú ọ̀kan, kò ní kàn wá, kò sì ní kàn Alhaji wa Oríyọmí Hamzat. Abẹ́lọ́run nínú àánú rẹ̀, èyí tọ́lọ́run ṣe fún wọn lóore nídùnnú, Ọlọ́run dákun abẹ́ ọ ní, má jẹ́ ó bàjẹ́ láíláí, má jẹ́ ó bàjẹ́ láíláí, má jẹ́ ó bàjẹ́ láíláí. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Bismillahir Rahmanir rahim. Li'ilafi Quraysh. إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت، فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين يا الله. آمين كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ìbànújẹ́ ò ní kẹ́ni kọ̀ọ̀kan wa o. Oore Ọlọ́run ọba àlá kò ní í fo ẹnì kọ̀ọ̀kan wa ru. Alhaji wa Oríyọmí, ẹ̀ ní ṣubú láíláí o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.